Ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ẹ gbogbo ẹ̀yin wòlíì, Gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin pásọ̀, gbogbo ẹ̀yin evangelist, ẹ jẹ́ ká fi sùúrù ṣe, ká ní sùúrù.
Láì ṣe Jósẹ́fù.
Ntọ́lọ́wọ̀n bá tí ìṣẹ́yìn tí ó fún wa, tá a bá fagídí gbà, èṣù ló máa fún wa.
Òkìkí yẹn pọ̀ ńgbà tẹ́ lẹ́sẹ̀ ń gòkè, ẹ ti gòkè bàbá, ṣé lóòótọ́ lógún wà?
Ẹ ogun wa.
Hey,
Bí ò bá sógun, kò sí ní ti jọ́ lọ́rùn.
Ẹ̀yin náà, ogun ti fọwọ́ ba ayé yín rí?
Ah, ó fẹ́ fàyè mi ya.
Àwọn ogun orírun bàbá, tó bá débẹ̀ dàbò lè yóò ṣe bọ́ ogun bí a ti bíyàn.
Kì í sógun gidi o.
Ẹ
Bó ṣe ìlú lógun yẹn bá ń jà, bó ṣe orílẹ̀-èdè, bó ṣe ìdílé, ogun burúkú ni o.
Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú dédé àsìkò yìí. Mo kì í pé ojú tẹ́ fi ń wò wá kò ní di tí ẹ máa náwó sí ní gbogbo bíkíbi tẹ́ bá ti ń wo ètò yìí lọ́wọ́. Mo kí í tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí í tológun tológun. Ṣáájú ohun gbogbo, ẹ rí i pé Ọlọ́run fi àyè ọpẹ́ lẹ̀, ẹ̀yin láǹfààní àti wò wá, àwa náà láǹfààní àti bá yín lálejò. Ẹnìkan ló ní ọpẹ́, ọba lèwí lè ṣe ló lọ́pẹ́, adẹ́dà ló lọ́pẹ́, ọba tí ń so gbogbo nínú ohun gbogbo, gbòǹgbò ìdílé Jésè, kìnìún láàrin àwọn ẹ̀yà Júdà, Ọlọ́run tó gbó ọ̀tàyọ̀ gbígbó, ọgbọ́n ọ̀tàyọ̀ gbígbọ́n, òun ni ẹlẹ́rù níyì, abẹ́bẹ́ tó tún bẹ, apàtàkì tó pàtàkì tó ṣe rẹ̀ níwáyà mímọ́, agbọ́ngbọ́n ti rí gbọ́n, Ọlọ́run tó ní ilé ọgbọ́n, agbọ̀ngbọ̀n ti rí gbọ̀ngbọ̀n, ó ń tinú rírí màrí, ọba tó mọ́gbọ́n ṣọgbọ́n, mọ́gòṣògo, ó lè pani, ó lè jí ni, ó ní bẹ̀rẹ̀, ó ń lòpin, ó ń lọ̀tún, ó ń lòsì. Àwọn olóyìnbó ní "I am that I am, the King of the king, head of the church, omnipotent, omniscience, omnipresent." Orúkọ rẹ̀ náà ni mo fi ń wọlé tọ̀ yìí wá wípé a kú dédé àsìkò yìí o, a kú kó lè bá a dáa tí gbogbo wa ń gbìyànjú. Elédùmarè yóò bá mi dé ìgbìyànjú yìí ládé. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní Nàìjíríà, gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run ọba mi Èdùmarè, Ọlọ́run ó dà sọ́rọ̀ ayé yín o. Ohun gbogbo tí ayé yín fẹ́, Elédùmarè ó ṣe. Ẹ̀yin tẹ́ ń wà wá ní diaspora, ogun tí wọ́n fi máa fi yàn sọ̀kò pé Èkó ti yá, Elédùmarè ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín o. Agbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní dààmú lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Iṣẹ́ yín kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, torí pé iṣẹ́ lèèyàn fi ń jẹ́ èèyàn. Níbi iṣẹ́ yẹn o, Ọlọ́run ó gbé yín sókè. Ẹ ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá. Mo mú bàbá wa nínú Olúwa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí iná ẹ̀mí jò geregere nínú wọn, bàbá wa wòlíì Rúbẹ́ẹ̀lì Àìkọrẹ tí ìjọ Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, ìyẹn ní Àwọ̀tán nígboro ìlú Ìbàdàn. Ẹ bàbá wà ń bí pẹ̀lú mi. Mo fẹ́ ká ẹ gba kinní kan dájú: àìmọye wòlíì ló ti bá pàdé, àìmọye ìránṣẹ́ Ọlọ́run ló ti gbàdúrà fún ọ, síbẹ̀ ó rí ìyípadà, ó tí ì pàdé wòlíì rẹ nì, torí pé ọjọ́ tó bá pàdé wòlíì ẹ, ayé rẹ máa yí padà, ohun gbogbo yóò di ọ̀tun, ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe wo bí àwọn ọ̀run ó darapọ̀ mọ́ ètò ìgbésí ayé ẹ, ó sì rí i pé ohun gbogbo tó o bá nawọ́ sí èrè ni ọmọ ẹ jẹ́. Mo kí ọ wípé ẹ jáde pàdé wòlíì èmi àti yín ní wákàtí tẹ́ ẹ ti ń wò wáyìí. Bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè wòlíì Rúbẹ́lì Àìkọrẹ, mo kí i pé kú dédé àsìkò yìí.
Ẹ ṣé olóòtú.
Olúwa yóò máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Iwájú lọ̀pẹ́ ibi tí ń ré sí, tó bá di ọjọ́ ológo, bẹ́ẹ̀ ṣe ń pè wáyé, ẹ̀ ní jẹ́ ẹni tó pèrò sọ́kọ̀ tí ọ̀wá bọ́kọ̀ lọ.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé.
Bàbá, ṣáájú ohun gbogbo, ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́ àtijọ́ tọ́lọ́ ń gbélé yín lọ.
Orúkọ mi ni wòlíì Rúbẹ̀nì Àìkọrẹ, atẹ̀dó sí ìlú Ìbàdàn, ní Apẹtẹ ní Adéọ̀sùn Zone 2, ibẹ̀ la tẹ̀dó sí.
Kí ló kọ ọjọ́? Torí ẹnu mi ló ti jáde, àwọn èèyàn sì fẹ́ gbọ́ lẹ́nu yín, torí pé ẹnu oníkàlà láti gbọ́ pọ̀n tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà ti ń wò wá.
Ẹ ṣe. CCC Òkè Ìràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, òun ní orúkọ ìjọ wa.
Bàbá, kí ló dé tẹ́yìn fi gospel sí lẹ́yìn?
Ẹ ṣe olóòtú.
Torí ìṣẹ̀lẹ̀ la mọ̀ ní Sẹ̀lẹ̀, ẹgbẹ́ tó á ní Sẹ̀lẹ̀ gospel, sẹ́mọ̀ pé àwọn èèyàn tí ṣẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, wọ́n máa wò pé ah, kí tún ní ó dé sí, kí ni gospel wá débẹ̀? Mo sì mọ̀ pé bí ọba sí ẹ̀mí mímọ́, ó ṣeé ṣe kọ́ mọ́ wáyé.
Ẹ ṣe. Níbi Ọlọ́run ti pè mí wá, ó pè mí láti inú ìjọ Deeper Life kó n fẹ́ lù mí ní Sẹ̀lẹ̀. Òye ẹ̀yìn rere ó yé wa bí a ti ń bọ̀, bọ̀tí nǹkan tẹ̀mí ni ó tún yàtọ̀. Ó dàbí tá a máa ń sọ nípa Bible, tá a ń sọ nípa ẹni tó mọ Bible, tó ń sọ̀rọ̀ Ọlọ́run, a mọ ọ̀pọ̀lọpọ̀ ní Deeper Life, ṣùgbọ́n bàtà tí wọ́n á dé Sẹ̀lẹ̀, a wá rí i pé Ó tún deep pé nǹkan tẹ̀mí ó tún deep. Nígbà tí a bá ń sọ nípa Sẹ̀lẹ̀ Gospel, Sẹ̀lẹ̀ Gospel jẹ́ orúkọ tí àwọn èèyàn ń pè wá. Fún àpẹẹrẹ, nígbà tí a bẹ̀rẹ̀ church yìí, tí wọ́n rí ohun tá a gbé lọ́wọ́ àti ohun tá à ń ṣe ni wọ́n wá ń pè wá ní Sẹ̀lẹ̀ Gospel. Àwọn èèyàn á sọ pé, "Ah, Sẹ̀lẹ̀ bẹ̀yẹn yàtọ̀ dà pé gospel náà ń preach o. Sẹ̀lẹ̀ bẹ̀yẹn yàtọ̀ dà pé gospel náà ń preach o," because Bíbélì òtítọ́ àti ìgbé ayé pé agbọ́rọ̀ dọ́run kẹyìn, àti ìyẹn nìkan kọ́, ìdáǹdè àti ìwòsàn àti ọwọ́ agbára tí ń sọ àwọn èèyàn di ọ̀tun. Ó dàbí ẹni tí a dè mọ́lẹ̀ tá a fi pamọ́, tí wọ́n bá dé, tí ìpadà bá dé báyé wọn tán dẹ̀ rí ní tá à ń preach náà ṣe ń pè ní Sẹ̀lẹ̀ Gospel. Gbogbo ìjọ gangan ni gospel, ṣùgbọ́n àwọn tán bá tẹ̀lé òtítọ́ inú Bíbélì tí wọ́n dẹ̀ ń ṣe, àwọn là ń pè ní ìjọ oníhìnrere.
Bàbá, wòlíì mọ̀ pọ̀ láyé. Bàbá mà ní purọ́, wòlíì mọ̀ yapa. Àwọn abracadabra lọ́pọ̀ lókè èèpẹ̀ tí wọ́n sọ fún ọ pé báyìí lolúwa wí, tí Olúwa ò sì wí. Bàbá, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìtógbò.
Eléyìí tá a kọ́ bẹ̀rẹ̀ nígbà tá a wà lórí Ghost 1990 ni, kó tó di pé ìpèníjà dé, kó tó di pé a kúrò ní àárín wọn gbà náà tán ní ká máa lọ pé eléyìí tá a ṣe tó. But eléyìí tí a bẹ̀rẹ̀ ń sìn, ó ti ń lọ bí ọdún 11, eléyìí tá a bẹ̀rẹ̀ tá à ń ṣe lọ́lọ́ báyìí.
Iṣẹ́ ìránṣẹ́ ọdún 11, ó ṣe wá gbilẹ̀ tó tó báyìí, tó kìkì yín wá gba gbogbo ayé kan? Ṣé kìí ṣe pé àbí Yorùbá mi ò yé yín lọ títí?
Ó yé mi, Ọlọ́run ni.
Torí bó débí Sẹ̀lẹ̀ Gospel, bó dọ̀hùn Sẹ̀lẹ̀ Gospel, èrò wìtìwìtì nínú ìjọ yín, wọ́n sì ní iná ẹ̀mí ń jò gẹ́gẹ́rẹ́. Wọ́n ní ẹtì ẹ̀ ní ẹ̀bùn kan kẹ́ ẹ má rí ìyàn sójú, tó bá pè yín lórí fóònù, wọ́n lẹ́ẹ̀ máa sọ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí, tọ́rọ̀ rẹ̀ ó sì gbọ́. Ṣe ságbára náà ni ó débẹ̀?
Agbára Ọlọ́run ni. Ṣe rí, Ọlọ́run ni gbogbo ẹ̀, because nígbà tí a bá ń sọ nípa ẹ̀bùn tàbí òkìkí tàbí orúkọ, Ọlọ́run ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, kì í ṣe pé a bẹ̀rẹ̀ nítorí pé àwọn òkìkí tàbí a fẹ́ jẹ́ nǹkan kan nú ẹ̀ bọ̀ tó wù wá ká ṣe sí Olúwa. Ó dàbí ẹni tọ́lọ́run ń pè láti Deeper Life pé mo fẹ́ lò ẹ̀ ń ṣẹlẹ̀, and then lílò tá a rẹ̀ tọ́lọ́run sọ pé òun fẹ́ lò mí, bí mo ṣe ń jáde kúrò ní Deeper Life, mo rí bàbá Ọ̀ṣọ́fà, mo rí méjì wọn.
Ìméjì bàbá gangan.
Bẹ́ẹ̀ ni, ó wá tọ́ mi sọ́nà wípé bí mo ti fẹ́ lò ọ̀sẹ̀lẹ̀ ni. And then tí wọ́n bá ń sọ nípa ìjọ Sẹ̀lẹ̀, kì í ṣe tí mo nífẹ̀ẹ́ sí tàbí tí mo ní interest tàbí tó wù mí, because bí a ti jáde ó yàtọ̀ sí ibi tá a pè mí sí. So mo wá bá Ọlọ́run sọ̀rọ̀ pé, ah, báwo mo fẹ́ ṣe iṣẹ́ yìí, fún mi ní tí màá lò tí ń fi lè ríṣẹ́ yìí ṣe. So nínú àwọn nǹkan tó lọ ń fún wa, òun ni agbára ìtúsílẹ̀, agbára ìdáǹdè, agbára ìsọdí púpọ̀, àwọn tí ayé dè mọ́lẹ̀, àwọn tí ayé ń bá jà, àwọn tọ́ta ti mú mọ́lẹ̀ pé kò ní dìde mọ́ láyé. Ẹ̀gbọ́n bá wọnú ìpè, wọ́n wá rí i pé Ọlọ́run ń bẹ. So Ọlọ́run ni gbogbo ń tá a bá dẹ̀ jẹ́ láyé, Ọlọ́run náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ bí Ọlọ́run bá a dé, àìsàn gòkè náà ni o, a sì máa gòkè.
Òkìkí yẹn pọ̀ ńgbà tẹ́ lẹ́sẹ̀ ń gòkè, ẹ ti gòkè bàbá, ṣé lóòótọ́ lógún wà?
Ẹ ogun wa.
Hey!
Bí ò bá sógun, kò sí ní ti jọ́ lọ́run. Tí ò bá sógun, kò sí ní ti jẹ́ wòlíì. Tí ò bá sógun, kò sí ní ti jẹ́ ṣọ́ọ̀ṣì. Torí ogun ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe wà. Ṣe rí, nígbà tá a bá ń sọ nípa ogun, ogun ti wà tipẹ́tipẹ́ nínú ayé. Ayé fúnra ogun ni. Nínú ayé tá a wà, ogun ni. Because nígbà tọ́lọ́run dá ọ̀run àti ayé, ó fi àlàálẹ̀ láàrin ọ̀run àtayé. Ẹni tó wà láyé, tí ìbá epo bá kú tàbí pé ìpè bá dún, kò ní lè lọ, kò ní lè gòkè lọ́run. Ká ní pé ọ̀run dùn lọ, tá a kàn lè rìn, tá a lè wọ mọ́tò lọ ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti lọ sí ọ̀run láti lọ dúró lọ́run. Ogun ò sí lọ́run, but inú ayé ogun wà. And then torí ẹ̀ lọ́lọ́run ṣe wá yan àwọn kan, ó gbé àwọn kan kalẹ̀ nítorí ogun, wípé kí ogun tí ń bá àwọn èèyàn já o, ẹ ọgbọ́rọ̀ lọ sí. Nígbà tá a bá ń sọ nípa ogun, mo lè rí ogun and then ìpèníjà Bẹ́ẹ̀ ni, ìpèníjà ogun mọ́dọ̀ ni.
Lẹ́yìn tẹ́ ẹ jókòó yìí. Ẹ̀yin náà, ogun ti fọwọ́ ba ayé yín rí.
Ah, ọfẹ́ fàyè mi ya. Adúpẹ́ pé Ọlọ́run sì ń bẹ láàyè, ẹni tí mo ń gbani lọ́wọ́ ogun sì ń bẹ láàyè. Tí ì bá ṣe bẹ́ẹ̀, mọ̀ bí tí n bá wà lónìí.
Ńgbà tó gun wa déhùn, ọgbọ́n wo lẹ dá sí tẹ́ ẹ fi kó nu ogun?
Ẹ nígbà tó ogun dé, àwa náà.
Ẹ bá ń yẹn díẹ̀ kí ogun tẹ́ ń wí hùn, ogun irú èwo?
Ogun gbèsè ni, ogun ojú kan, ogun ní jẹ́ kó lọ, ogun ká máa ṣàgọ́ ọlọ́pàá kí wà lọ́kàn máa wà ní gbogbo ìgbà.
Lẹ́yìn tó jẹ́ pé nínú ọdún yìí ẹ ti fi bíi mọ́tò márùn-ún mẹ́fà tọrẹ fún yàn, ẹ ti jẹ́ gbèsè rí?
Ah, mo ti jẹ gbèsè rí, mo ti sọ àtìmọ́lé rí, ọ̀pọ̀ nǹkan lójú mi ti rí rí. Ṣùgbọ́n ní tí mo rí ni pé Ọlọ́run fẹ́ lò mí.
Nítorí pé mo nítorí pé
Abẹ́ ẹ̀ tètè gbà sọ lọ́run lẹ́nu nítorí ẹlòmíà máa bọ́ lọ́run lágídí pé ibi iṣẹ́ tí mo ṣe lọ yìí, mo rí jíjẹ mímu bẹ̀, ilé wa jókòó kalẹ̀ kí n máa wá gbàdúrà fún yàn, bóyá agídí lẹ lò níbẹ̀rẹ̀.
ẹ ń bí Ẹ̀rọ ń bí mo kọ́ yà sí olóyọ mi kò nínú iṣẹ́ Ọlọ́run, torí mi mọ́ kọ́ yà sí ibi tó le ni, and then wọn ò rí mi bí ẹni tí wọ́n lè ràn lọ́wọ́ nínú ìjọ tí mo kọ́ yà sí. Ìyẹn ló mú ìpèníjà wá. Ìpèníjà tó wá mú bá mi ni pé gbogbo tí mò ń dọ́lé wọn ò jọ yọ.
Ẹ kábíyèsí.
Bí mo ṣe ń sáré ojú kan ni, bí mo ṣe ń gbìyànjú, mi ì ráàyè ìjà náà. Àìráyè ìjà náà mi yẹn olówó àfà tó kó mi sínú wàhálà ìtìjú. Mo kọ́ ẹbí sí tìjú, mo kára sí tìjú. Mo di ọmọ tí wọ́n ń sọ pé a tí ẹ̀gbọ́n ò lè fi yangàn pé àbúrò mi ni, tí àbúrò ò lè fi yangàn pé ẹ̀gbọ́n mi ni, tí ìyá mi ò lè fi yangàn pé ọmọ mi ni.
Lọ́dún tẹ́ ń sọ yìí. Kábíyèsí.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá mi ó rí ọ̀rọ̀ mi mójútó tó ikú, and then mo dẹ̀ rọ́nà lọ kó tó di pókú, because nǹkan le ẹ̀ tí bá sí pé yàrá jẹ́ abiyamọ tó dúró tọmọ ẹ̀ kò rọrùn. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wo ètò yìí, ẹ mọ̀ rí ọmọ yín pé ó ti tán fún wọn, ẹ dẹ̀ mọ̀ rí wọn bí ẹni pé wọn ò lè bọ́ lọ́wọ́ ogun. Ẹ̀yin fúnra yín, ẹ mọ̀ rí yín pé ẹ lè bọ́ lọ́wọ́ ogun. Nígbà tógun bá le, ó fẹ́ dẹ̀ ni. Ìgbà tó le tán ni Ọlọ́run ní àsìkò ti tó tí màá gbẹ́ ẹ̀. Ó dẹ̀ gbà wá, ó dẹ̀ yanjú ọ̀rọ̀ wa.
Bàbá, kí ni wọ́n ń pè ní ogun orírun? Ṣé ẹ mọ̀ wípé nígbà tí ìṣòro omi Mara, tí Mara omi kan bẹ nínú Bíbélì, wọ́n ní ìkorò ló fi dáyé. Nígbà tí wòlíì ó fọwọ́ kan yí ẹ̀, tọ́lọ́run rán wòlíì, ó ní ó lọ buyọ̀ sí orísun rẹ̀. Wọ́n ní wọ́n buyọ̀ sí omi Mara sì dùn. Àwọn ogun orírun, bàbá, tó bá débẹ̀ dàbò lè yóò ṣe bọ́ ogun bí a ti bíyàn.
Kì í ṣogun gidi o.
Ẹ
Bó ṣe ìlú lógun yẹn bá ń jà, bó ṣe orílẹ̀-èdè, bó ṣe ìdílé, ogun burúkú ni o. Because nígbà tá a bá ń sọ nípa ogun orírun, gbogbo omi yẹn ni gbogbo àwọn èèyàn mu, ṣùgbọ́n omi ìkorò ni.
Kábíyèsí.
And then omi ìkorò yẹn yóò fa ìsàn, yóò fa ìjákulẹ̀, yóò fa wàhálà. Gbogbo ẹ̀ ń bá ti mú ni wàhálà máa dé bá.
Ajẹ́ pé ẹni ó bá ní ogun orírun, gbogbo nǹkan tí ó jẹ́ ìṣòro láyé yìí ni ó máa dà láàmú.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì so.
Bẹ́ẹ̀, nígbà tá a bá ń sọ nípa ogun orírun, ogun yẹn dàbí ogun àfòmọ́ tó fòmọ́ yàn tó lóun ò ní bọ́, òun ò ní gbà fún yàn. Ìgbà bá ń sọ nípa ogun orírun, à ń sọ nípa ogun tó jẹ́ pé ó dúró tì ní bí ìsọ̀rùn tí ń sọ pé òun ò ní gbà fún wa. And then irú ogun bẹ́ẹ̀ kì í fìyàn sílẹ̀ bọ̀rọ̀ tá a bá ké pe Ọlọ́run, káwọ́ Ọlọ́run. Àwọn tó gun yẹn bá ń jà, yóò tún rán ọmọ, yóò rán ìyàwó, yóò rán àbúrò, yóò rán ẹ̀gbọ́n, torí pé ẹnìkan la máa ń rán nulẹ̀. Ẹni tá a rán yẹn tọ́ta bá ti lè dè mọ́lẹ̀, ẹnìkan la máa ń rán nú ẹbí. Ẹni tá a rán yẹn tọ́ta bá ti dè mọ́lẹ̀, ẹnìkan la máa ń rán láàrin ọmọ ìyá, tọ́ta bá ti dè mọ́lẹ̀, wàhálà ti dé. Ó máa wá di ogun rírun, torí pé ẹni tọ́lọ́run rán pé kó gbà wọ́n, ọwọ́ ayé ti mú mọ́lẹ̀, ọ̀tá ti mú mọ́lẹ̀.
Fún àpẹẹrẹ, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ ogun orírun tẹ́ ń sọ yìí, ẹlòmíì ti wà nílùú òyìnbó, wọ́n ń wò wá báyìí. Ẹ má bínú o pé n tí mo fẹ́ sọ yìí ọba tàn gbèsè ayé yín mu. Ẹlòmíì ti wà lókè òkun, ó ti ń lo 20 ọdún, 30 ọdún, kò níwèé ìgbélùú. Èyí àti wálé ojú tí ọ̀jẹ́ kí là á pé amúbọ̀ láti rìn àjò ó de ní. Mo wá lọ látẹ̀sí èmi lórí múbọ̀ ó di méjì. Ààyè àti bẹ́gbẹ́ pé kò sí ó di mẹ́ta. Ààyè àti bọ́gbàtò kò sí ó di mẹ́rin. Ìwọ́n ń dá lo ayé rẹ̀ bí ìgbà tí ọ̀bọ ń bẹ lẹ́yìn ọkọ̀, ọ̀bọ ẹ̀yìn ọkọ̀ ò sì lè nísinmi. Bàbá, bó onírú ẹni bẹ́ẹ̀ ó ṣe bọ́ sógun orírun náà ló tún tẹ̀lé dọ́hùn?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tógun bá ti fi yàn pamọ́, èèyàn máa sáré lójú kan ni.
Ṣé bí jẹ́ bá wà Nàìjíríà, ṣé bí ogun Nàìjíríà ló yẹ kọ́ mọ sótó yẹ kọ́ báyàn gun bàálù ni?
Irọ́, Nígbà tá a bá ń sọ nípa ogun, kò sí bí ogun ò ti lè jà yàn.
tọ́jà Torírun.
Bẹ́ẹ̀ ni, kò sí bí ogun ò ti lè jà yàn. Kò dẹ̀ síbi èèyàn dé tí wọn ò ní rí máàkì ogun lára ẹni yẹn.
Kábíyèsí.
Nígbà tí a bá ti rí àmì ogun lára èèyàn, ó ti di pé ogun afinipamọ́, ogun abánirìn àjò, ogun ìran, ó ti ń bẹ nìyẹn jà. Tógun yẹn bá ń bá yẹn jà, a gbọ́dọ̀ wádìí lọ́wọ́ Ọlọ́run níbo lógun ti wá. Ìgbà míì táwọn kan bá ti wójú Ọlọ́run lẹ́ẹ̀kínní, wọn ò ní wá lẹ́ẹ̀kejì, wọn á ló ti sọ àwọn. Ìgbà míì ẹlòmíì àti gbàdúrà gbàdúrà gbàdúrà.
Bí kò ṣàdédé sún wọn, ọwọ́ àwọn wòlíì Báàlì tí ń bọ́ sí ni.
Ó máa ń sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó gún bèmí jà, ó lé wòlíì 50 mo ti bọ́ o. Bẹ́ẹ̀ ni ntí mo
Ẹ̀dùn ẹ tójúlé wòlíì káàkiri ẹ̀kọ́ kan gbàǹkẹ́ ìgbọ́.
Bẹ́ẹ̀ ni, ilé wòlíì 50 mo ti bọ́.
Kábíyèsí.
And then nígbà tí Bẹ́ẹ̀ ni, nígbà tí mo dẹ̀ pàdé wòlíì yìí, mi ò kàn tiẹ̀ rò pé mo lè rí nǹkan kan lọ́dọ̀ ẹ̀.
Kẹ́ ẹ tó pàdé wòlíì tí yín.
Mi ò rò pé Ọlọ́run lè lò fún mi. Mo dẹ̀ dọ́dọ̀ ẹ̀, mo ní Báyìí báyìí báyìí, ó bímọ tí ẹ débẹ̀ ló ti ń jíṣẹ́ fún mi, ó ti ń sọ̀nà fún mi. Ìgbà tó dẹ̀ sọ̀nà fún mi, ó sọ, but n tó sọ fún mi kò bá ń tí ń ṣe mí mu, because n tó sọ fún mi, ó rán mi lọ ló wa. And then mo wá rò pé ogun tí ń bá mi jà, mo ń jẹ gbèsè. N tó fi gbàdúrà kí n rówó gbèsè san, ó ní lọ́ọ́ fi nǹkan tọrẹ. Kí ni mo fẹ́ fi yẹn ṣe? Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run pàpà gbà mí.
Hey!
Ẹ tọ́lọ́ máa fẹ́ gbà Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin rò pé kó gbàdúrà fún yín kí àwọn èèyàn máa bò yín lọ́wọ́ ká ẹ̀sán gbogbo gbèsè.
Bẹ́ẹ̀ni.
Òun wá ó ti mọ̀ pé ogun orírun ní jà yín.
Bẹ́ẹ̀ni.
Ọ padà lọ bí wọ́n ti bí ọ.
Bẹ́ẹ̀ni, nígbà mìíràn tá a bá bá àwọn èèyàn pàdé, wọ́n lè ka ogun 20 fún wa, bọ̀ kò ń yá àwọn èèyàn pé èso ogun 20 lógun tí ń bá wa jà.
Kábíyèsí.
Nǹkan kan ní ń fa ogun 20 yẹn. Ogun dàbí igi ni, ẹ̀ka tó wà lórí ẹ̀ ní gbogbo mi ọ̀rọ̀ náà lọ, mi ò lọ́kọ, mò ń wáwé ọmọ ìlú, mi ò bẹ̀gbẹ́ pé mi ò ṣeré láti mo ti ṣiṣẹ́ ìránṣẹ́, mo ń ṣiṣẹ́ ìránṣẹ́, ayé ò rí mi, ẹ̀yìn ìgbà yẹn àmì kóra wà lára mi.
Mi ò bẹ́gbẹ́ pé, mi ò bọ́gbà tó, mi ò rówó, mi ò ráyè náwó lẹ́ngbà tí nǹkan ò tó mi.
Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ẹ̀ka igi ogun ni. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ nípa ogun, ìmílẹ̀ tá a bá ti wọ gbòǹgbò bí igi ogun, tá a bá ti gé, ogun máa ṣẹ́. And then gbogbo àwọn ẹ̀ka igi yẹn ó máa gbẹ dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lógun ń jà. Mo fẹ́ kẹ́ ẹ pè mí ká gbàdúrà, because nígbà mìíràn ogun tí ń jà wá kì í ṣe ogun tó dúró. Àwọn ogun ò dúró, ogun ń yára sáré ni. Àwa tó gun ń jà la máa dúró ni mò ń rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rọra yín sókè ká gbàdúrà, ká wojú Ọlọ́run. Kí lolúwa wí? Kí ló fà á tógun fi dé? Ìgbà wo lógun dé? Bóò lógun ó sì lọ? Kì í ṣe pé ká rí iná ní point.
Bàbá, mo lẹ ti rí ẹ̀bùn kẹ́ ẹ mọ́ rẹ̀ ní tẹ́ ń gbàdúrà fún sójú kógun ayé rẹ̀ ò sì di ṣíṣẹ́?
Báwo lógun ó sì lọ? Ọlọ́run ni, Ọlọ́run ni. Ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀, àlá mi bẹ̀rẹ̀. The first time tí mo kọ́ jíṣẹ́ fún àlá ni.
Àlá.
Gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin pásọ̀, gbogbo ẹ̀yin evangelist, ẹ jẹ́ ká fi sùúrù ṣe, ká ní sùúrù.
Láì ṣe Jósẹ́fù.
Ntọ́lọ́wọ̀n bá tí ìṣẹ́ tí ó fún wa, tá a bá fagídí gbà, èṣù ló máa fún wa, because Ọlọ́run ò ṣe fagídí gbà nǹkan lọ́wọ́.
Àwọn jẹ́ máa gbọ́ Olúwa wí, Olúwa wí, Olúwa wí, tọ́lúwa ò sì wí, ìyá máa ń bẹ fún un.
Ó ń bẹ fún wọn.
Kábíyèsí Elédùmarè.
Nígbà tá a bá ń sọ nípa ohùn Ọlọ́run, ohùn Ọlọ́run jinlẹ̀. Ohùn Ọlọ́run máa ń tú àṣírí ibi kọ̀kọ̀, ó máa ń tú ni, ó máa ń tú àṣírí ogun ayé ẹni fún ni. Tó bá wá tú, solution tẹ̀lé. Bọ́tà alámọ́kọ́lá lẹ́yìn ìgbà náà, mo bẹ̀rẹ̀ sí ń rína, mò ń gbóhùn, mò ń ní mẹ̀mí yàtọ̀. Bọ́tí ń sìn, ibikíbi tí èèyàn bá wà, tó bá ti pè mí lórí aago, láàrin ìṣẹ́jú kan mo ti sọ ogun tí ń ṣe fún un. Tá a bá dẹ̀ ti sọ ntọ́nà bí a fẹ́ ká sí, tá a bá ti ṣe, á gbàdúrà ọjọ́ 7, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí, ọ̀nà ọ̀dẹ̀ là.
Bàbá, tá a bá wá wí, ṣé ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀ ogun ibi tá a ti bí yàn, ṣé ó lè mú kéèyàn máa ṣiṣẹ́ erin kó máa tún jẹ bí ẹ̀ lérí, kéèyàn máa rówó ṣàjọ?
Ogun bí a ti bí èèyàn máa ń dá ní padà sẹ́yìn ni.
Ọ̀dà fún àpẹẹrẹ lìsìn, ẹni ogun ń jà tó wá níyàwó, ṣé ogun yẹn tẹ ogun tún lè ràn ìyàwó inú ilé ẹ̀?
Ó lè ràn ìyàwó.
Nígbà eléyìí ògbógun wá láti ilé wọn.
Ó lè ràn ìyàwó, lè ràn ọmọ. Gbogbo ẹ̀ ń bá ti wà ń sọ̀rọ̀ àǹdẹ̀ tó gun bá jà lógun ọ̀ràn.
Kábíyèsí.
Because ọwọ́ ogun àti iṣẹ́ ogun wọ́n máa ń fi ń bá níjà tẹ tí olóore tó lóore. Ẹlòmíì bólóore kan pàdé lẹ́nìí, ìgbà tí ó bá di pé ní ẹsẹ̀ olóore lẹ́ẹ̀kínní báyìí, yóò ti dọ̀tá ẹ̀, kò ní fẹ́ rí mọ́. So ogun ni. And then ogun òun máa ń fàbí lá ni. Ogun là ń pè ní láti máa ń yọ ní ṣubú. Gbogbo bí ogun bá ti wà, ó máa ń yọ̀yàn ṣubú ni. Ẹ̀mí ogun àtagbára ogun, Ọlọ́run ó bá wí lórí ayé gbogbo yín.
Bàbá, ẹ jẹ́ jọ gbóhùn àdúrà sókè níṣẹ́jú kan.
Ẹni tó ń fọmọ ogun jọ mẹ́wàá.
Àwọn tó dàbí ẹni pé ipò tí wọ́n wà yìí ọ̀tẹ̀ wọn lọ́rùn, ẹ sọ fọlọ́run kọlọ́run kó jọ̀ ìwé ìgbélùú tí ń dà láàmú láti ẹjọ́ yìí àìbẹ́gbẹ́gbẹ́ àìbọ́gbà. Bàbá, ṣé ogun náà ni ó mú kí èèyàn ò bímọ nílùú òyìnbó, kọ́mọ rẹ̀ wá máa mọ̀mú kú mu, kọ́ máa bànújẹ́?
Bẹ́ẹ̀ ni. Ogun ni.
Ha!
Ogun ni.
Kọ́kọ́ máa mọ̀mú kú mu, kọ́ máa bànújẹ́.
Ogun ni.
Kíyàwó máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, kọ́ máa bànújẹ́.
Bẹ́ẹ̀ ni, ogun ni, ogun ni. Ogun tó fẹ́ túlé, ogun tó fẹ́ bà nǹkan jẹ́ ni. Gbogbo ẹ̀yin tí irú ogun ìbájà mọ́ pa láṣẹ, gbogbo ẹ̀mí ogun kó fàyè yín sílẹ̀ lórúkọ Jésù.
Jésù, Jésù. Àmín Jésù.
Gbogbo ìjọba ogun nínú ayé yín, nínú ayé ọmọ yín, Ọlọ́run fàyà lórúkọ Jésù.
Àmín Jésù.
Látòní lọ, àrọ́ tù yín, àrọ́ dẹ̀yìn.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dẹ̀ dáláyọ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Bàbá, ogun bí a ti bí èèyàn, kí ló ní í ṣe pẹ̀lú omi ìwẹ̀ tí wọ́n fi wẹ̀ èèyàn àti kẹ̀yìnkẹ̀yìn tí wọ́n fi wẹ̀ èèyàn?
Ẹ ó máa ń rí bẹ́ẹ̀, because ẹni tó gbé wa ń gbọ̀n kọ́ bí àmọ́ ẹ̀mí tó wà nú ẹ̀ àmọ́ ìyẹn nìkan kọ́. Ìbátan wẹ̀wá omi àmọ́ ìfún bí wọ́n sin bí ẹlòmíì sí, òun ló ń bógun jàdó ní báyìí ibi èèyàn tán sí Bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n sin placenta sí. Ha!
Òun ló fa ogun nú ayé ẹ̀. Ẹni tó lè tọpinpin ogun yẹn ni Jésù. Ẹni tó lè tọpinpin ogun yẹn, òun ni agbára Jésù. Ẹ nígbà míì, ẹ rí pẹ̀lú mi ọmọ bá rẹ̀ nílé, A máa bá rẹ̀ ń letò. Ó wà lamẹ́ríkà, wà Canada, wà Germany, ó wà káàkiri diaspora, but n tẹ́rì ni pé yóò máa bá rẹ̀ rìn àjò.
Aṣọ tọ́dọ̀ tí lè wà lọ́rùn ẹ̀.
Níbi tó ti kúrò, school tó ti kúrò, primary school tó lọ, secondary school tó lọ, yóò máa lálàá, yóò máa bá rẹ̀ mbẹ́. Ìgbà míì yóò wẹ̀wù dọ̀tí, ìgbà míì yóò ṣe bí ẹni tó ní gángangan lójú àlá. Ogun ni o, ogun tí ó fẹ́ fà láti lé wa, ogun ẹ bá ń dá padà, ogun àwa la nìkan wa, ogun yẹn ó bàjẹ́ lórí ayé. Ẹ jẹ́ ká wojú Ọlọ́run lórí ẹ̀ kí gbogbo ogun kó lè tán, kó lè ṣẹ láyé wa.
Bàbá, bí wọ́n ṣe ń wò wá yìí, nọ́mbà wo ni wọ́n lè kọ́kọ́ pè sí náà ní kíákíá?
Nọ́mbà tẹ́ lè pè sí 07084742061, 07084742061. Ẹ pè sórí WhatsApp, orí WhatsApp ni ẹ pè sí, ìyẹn máa rọ̀ mí lọ́rùn láti gbé.
Bàbá, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lẹ́ni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá ń wò mí, mo tọrọ àforíjì lọ rẹ̀. Wọ́n ṣe ìgbéyàwó, òun ló disfagile ìyàwó ẹ̀, ó disflower ẹ̀ débi pé kì í ṣe obìnrin oníkóbókòbó ní bá a ti ń wì. Bàbá, wọ́n ti ka ọdún 12, obìnrin yẹn ò gbọ́ kó. Ṣé ẹ mọ̀ pé ọmọ tó bá ṣèṣe kú ṣe lójú ọ̀nà láàpẹ̀ à eléyìí ti ṣẹ́yún ṣẹ́yún o, ó ti balẹ̀ ọmọ jẹ́, kò wá gbọ́ kó. Ṣé ogun abínibí náà ló tó fà á?
Ogun ni ìṣẹ́rí, gbogbo nǹkan pè lógun pẹ̀ka ọ̀pẹ̀ka tó pọ̀, and then ara kanu ẹ̀ka ogun ni ogun kéèyàn mọ́rọ̀ mọ́ bí.
Wọ́n ní àti fokùn sólé ọmọ rẹ̀ níbi wọ́n ti bí.
Tó bá Bẹ́ẹ̀ ni, nínú inú ẹ̀mí ni, nǹkan ẹ̀mí ló ń darí physical. Ìgbà tó bá dèèyàn nú ẹ̀mí, ẹni yẹn kò ní rójú tu tó ń fẹ́ nínú ayé. Ọ̀pọ̀ tí wọ́n múnú èèyàn dùn, ó bá ṣègbéyàwó ọmọ ẹlòmíì, ìgbéyàwó múnú ẹ̀ dùn, ṣùgbọ́n kàkọ́ mọ́ múnú ẹ̀ dùn, òun níjọ́ mọ́ múnú ẹ̀ dùn. Ẹlòmíì tọmọ nílé ìwé, ó yẹ kó ọmọ rẹ̀ múnú ẹ̀ dùn, kò múnú ẹ̀ dùn. Ẹlòmíì ó níṣẹ́ gidi tó ń ṣe lọ́pọ̀ tí iṣẹ́ rẹ̀ kò tó jẹ. Ẹlòmíì ń ṣiṣẹ́ ó tó jẹ, kò lákòjọ. Ogun gbogbo ẹ o, bọ̀tí gbogbo bí ogun bá ti ń jà yín, ẹ jẹ́ ká wojú Ọlọ́run lé lórí gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀. Bó dẹ̀ máa ń sọ fún pé ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, ẹ jẹ́ ẹ máa múra àdúrà ọjọ́ 7. Tá a bá ti gbàdúrà, tá a tọpinpin ogun tí ń jà wá, tá a tí mo ní ká ṣe, tá a ṣe, ilẹ̀kùn ó sì á dẹ̀ gbàdúrà ọjọ́ 7.
Bàbá, Ẹni ogun bá ń jà, tó bá pè yín fún dìkẹ́ tàbí dìkejì, kó náà múra àdúrà lẹ̀.
Gbogbo alárètí àṣẹ. Bẹ́ẹ̀ ni, ń gbàdúrà fún fọ́jọ́ 7.
Hey.
Wọ́n gbọ́dọ̀ pè fọ́jọ́ 7.
Hey.
Because nígbà tá a bá ń sọ nípa spiritual, ẹ lọ sílé, lọ sílé, tádùn ọba sílẹ̀ yẹn kò ní ṣiṣẹ́. Agbára tí mo ń ṣiṣẹ́ làdúrà tá à ń gbà tẹ̀lé. And then gbà tá a bá ń gbàdúrà, ilẹ̀kùn máa ń ṣí gbogbo ìgbà. Ẹ mo sọ fọlọ́, mo ní Ọlọ́run, bí ó fẹ́ pè mí sí, kì í ṣe bí mo fẹ́, kì í dẹ̀ ṣe tó wù Mo sọ bẹ́ẹ̀ fún un pé mi ò mọ̀ ń pa ẹ̀sẹ̀lẹ̀, kò yé mi.
Ẹ ń bọ́ lóun sọ báwọn. Hey.
Níbi tí mi ò fẹ́ ni Ọlọ́run wa bá mi sọ pé n tó fi ṣe màá fún ẹ. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ kọ́rọ̀ èèyàn tó lè mọ́ gbọ́, ajẹ́pẹ́ ni yóò ṣetán fún àdúrà ni.
Kó tó di pé ọ̀rọ̀ èèyàn gbọ́.
Gbọ́, kò ṣetán fàdúrà ni. And then nígbà tá àwọn tó máa ń pè wá, ìgbàgbọ́ wọn náà ó ṣe pàtàkì. Á jọ ìgbàgbọ́ mọ́ gbàgbọ́ wa lórí ọmọ wọn, lórí ayé wọn, lórí iṣẹ́ wọn. And then ẹlẹ́kùn ọ̀dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wákàkiri diaspora tó yẹ pé àríra rí tí pè dẹ́ ń dún, tí àdúrà ń gbà lórí wọn. Gbogbo yín pátá tẹ̀ ń wò mí, àdúrà gbà lórí yín. Ẹ wá bá ń ṣe program yìí o, ẹ bá ń pín káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń pín ni Ọlọ́run ọmọ pínre fún yín, yóò mọ páyọ̀ fún yín.
Àmín.
Ẹ dẹ̀ subscribe sórí péjì Sẹ̀lẹ̀ Gospel, gbogbo yín lẹ́làyọ̀.
Ẹ tún Sẹ̀lẹ̀ Gospel yẹn múlẹ̀ kan sí i.
Mo ní Ẹ subscribe sórí Sẹ̀lẹ̀ Gospel, ló wà lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel, kẹ̀dẹ̀ bá ń share rẹ̀.
Ká ẹ lọ subscribe sórí ẹ̀. Bàbá, ẹni tó súnmọ́ mi lẹni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ìlú òyìnbó ló wà, ọkọ tó fẹ́ di mẹ́rin, kò ní ibùjókòó. Kéèyàn ó sì tọ́jú ọkùnrin, kó máa fojoojúmọ́ ṣe ń tọkọ fẹ́, ìkúnlẹ̀ ní o, gbígbóúnjẹ fọ́kọ ní o. Ó lóun á máa fowó ara òun ra aṣọ sókùnrin lọ́rùn, tóun ó lọ ṣe shopping, pé ọkọ yìí jáwọn lọ ṣe shopping, gbogbo ń tọ́ bá rà pátá, ó lòun lòun sanwó ẹ̀. Ní bá a ti ń wí, ogun kò máa ṣe náà ni. Ṣé bí kò yẹ kó tún tẹ̀lé dánwò?
Irọ́, kò síbi tógun ìbá yẹn lọ. Agbára tí ń ṣàkóso ogun pọ̀, ẹ̀mí tí ń ṣàkóso ogun pọ̀. Ó dìgbà tí ẹ̀mí àtagbára yẹn bá ṣubú lẹ̀ ká tó nísinmi.
Ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ti lé ọkùnrin kan bọ́ lé ọkùnrin kejì ní bàbá ń sọ yìí kí.
Kì í ṣàwọn náà.
Hey, Hey.
Kì í ṣàwọn náà. Kò sẹ́ni tó wù kó máa fogun gbáyé.
Hey.
Kò sẹ́ni tó wù tí máa ń fẹ́ ká máa fi nǹkan bùn gbá máa ń jẹ gbèsè káwọn alóní gbèsè. Ó máa ń dùn mí.
Wọ́n sọ́kàn yín lójú.
But mi ò ní choice. Bẹ́ẹ̀ ni, ó máa ń dùn mí. Ìgbà míì tán bá mú dágbé ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa fi ọkà lọ mi mú ẹni tí ò tó mi.
Àwa wá rí lénìí, ẹ̀yin náà lè bọ́ o. Kò sẹ́ni tó gún bájà tí ò lè bọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀rí yín òun láyọ̀ mi, òun dẹ̀ láyọ̀ yín, ẹ̀ dẹ̀ lẹ́rìí lórúkọ Jésù.
Bàbá, kìíní kan bẹ nínú ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ wòlíì tí wọ́n bá gbàdúrà fún yàn báyìí, wọ́n ó tún wá sọ fún pé ìdá mẹ́wàá rẹ̀ àtilẹ̀ ni wọ́n ó ti kó pọ̀, pé ìdá mẹ́wàá òun ó ti bẹ̀rẹ̀ sí san sínú ìjọ òun. Ẹ̀yin ò ní bẹ́ẹ̀ bá gbàdúrà fún yàn tó gun bá ṣẹ́, ìdá mẹ́wàá rẹ̀ kọ́ lọ fún wọn, ebi chọ́ọ̀chì kan ní lọ tẹ́lẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣe yìí?
Ẹ ìdá mẹ́wàá, ẹ bíbí tí bẹ́ẹ̀ lè wí ni pé kán kó ń jórí bí pọ̀ ní oní ẹ̀kọ́ gbòdà mẹ́wàá wà àtọ̀rẹ́ wá sílé
ń gbọ̀jẹ́ ilẹ̀ gbàdúrà fẹ́ nìkan tó gún ṣẹ́.
Kó ń jórí bí pọ̀ nílé mi ló wí. And then nígbà tí mo bá bá ọ pàdé tí mo gbàdúrà fún ẹ, ẹnìkan ló ń ṣe pásọ̀ lórí rẹ̀, bóyá Amẹ́ríkà, bóyá Canada, bóyá Germany, ní gbogbo tó ń gbé. And then nígbà tí n bá tó wá torí pàdúrà mi gbà lórí ẹ̀ tí mo wá ní kó dà mẹ́wàá yẹn wá, mo ti febi pa àwọn tó ń ṣe pásọ̀ lórí ẹ nìyẹn nílùú ibi tó wà.
Ẹ ti fẹ́
Mo ti febi pa wọ́n. Kò dẹ̀ sídìí fún ẹni tó dúpẹ́ pé Ọlọ́run ṣe o, owó ọpẹ́ mi rèé o, Ọlọ́run ó wù mí ní ọkàn mi o, ntọ́lọ́run ṣe fún mi, ẹgbà ìyẹn ti tó. Bọ̀tí lónìí, tẹ́ ẹ bá sìndá mẹ́wàá fún wòlíì mi, wọ́n á tún pè ní títí ọ̀sẹ̀ 2, wọ́n á tún tọrọ owó. Tẹ́ ẹ bá sì wòlíì mi lórí báyìí, tó bá fẹ́ sanwó sukú ọmọ, wọ́n á tún pè, wọ́n á tún tọrọ owó. And then gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni à ń sọ pé kò yẹ ká ó rí bẹ́ẹ̀. Ìyẹn ni ò jẹ́ kí wòlíì ọ̀la pọ̀nlé mọ́, ni ò jẹ́ káwọn èèyàn bọ̀ fún wòlíì mọ́. Ó tún wá di àwọn èèyàn tí wọ́n á wòlíì bíi ẹni tí ò mọ ti ń ṣe. Nítorí ẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹni tá a pè tá a fún ní tí ó lò yóò mọ misbehave.
Wòlíì tó bá pẹrẹ ẹ̀ tí Ọlọ́run ò fún ní tí ó lò,
Bẹ́ẹ̀ ni, àìdá ọpẹrẹ o, àìdá Bẹ́ẹ̀ ni, àìdá ọpẹrẹ o, àìdá Ọlọ́run ló pè é, ṣùgbọ́n kò béèrè ní tí ó lò tí ó fi ṣiṣẹ́ yẹn.
yóò máa ṣe ẹsẹ̀ gbé. Ẹ bá ní ṣíà prógámù yìí, ẹ jẹ́ kó lọ fà, ẹ bá ń ṣíà ẹ afọlọ́nbẹ̀ yìí, ẹ láìkẹ́ ẹ subscribe sórí péèjì bàbá Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube.
Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube.
Bàbá, kí ni máa ń fà téèyàn ò ní téèyàn máa ṣiṣẹ́, èèyàn wà ní rówó kójọ?
Ẹ gbọ́ tán ní àwọn kan máa ń ṣe bí irin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí. Òwe Yorùbá ni ogun àgbà.
Ó lè ṣẹ sínú ayé èèyàn.
Bẹ́ẹ̀ ni, ogun àgbàdànù ni. Nínú ẹ̀mí náà ti ń gba owó ẹ̀. Ẹlòmíì nínú ẹ̀mí lójú àlá wọn ò ti fi ṣiṣẹ́, tó bá jájú ayé kò ní rí nǹkan kan mú jáde.
Ẹ tuntun, ẹ jẹ́ àtúntò gbọ́.
Á lè káàkiri lójú àlá, wọn ò ti lé lé lé, wọn á nà nà nà, gbogbo sẹ́tọ̀ ẹ̀ kó ṣe lójú ayé wọn á ti fi ṣe lójú àlá. Tó bá jájú ayé kò ní rí nǹkan kan mú jáde because wọ́n ti lò ó lójú àlá. Ẹlòmíì ó ń ṣiṣẹ́ bí ṣe ń ṣe, àwọn tó ń tẹ́wọ́ gbà wà níwájú ẹ̀, àwọn tó ń gbà wà níwájú ẹ̀ tí ò fojú rí, kò wà ní làkójọ. Ẹ̀rẹ̀ lómi ó lè ní à òun rí 10 million láàrin oṣù kan, ẹbí lè rè pé kí ló fi ṣe, ẹni tó dẹ̀ rí 1 million dẹ̀ ń lọ àlùyọ. Ogun aláṣẹdànù ni o, ogun aláṣẹdànù ni. Àǹdẹ́ ogun yẹn yóò pa ẹ́ láyé bu wa lórúkọ Jésù.
Bàbá, kó tó di pé a máa lọ, mo fẹ́ ká ẹ bá wa gbóhùn àdúrà sókè. Tó o bá wà nídìí móhùnmáwòrán rẹ tó ń wò wá, tàbí lórí táàpù ló ti ń wò wá, gbìyànjú díjú bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ sọ ohun tó o fẹ́ tí ẹ̀ yẹ wòlíì wò. Àìmọye wòlíì ló ò ní gbàgbọ́ nínú wọn mọ́, torí kọjọ́ jìbìtì kọjọ́ àfọ́rá. Àmẹ́ni ọba pàdé wòlíì, ọgbọ́n tí bàbá wí, wọ́n ní àwọn ti rìn káàkiri rìn káàkiri bí wòlíì 50 kọ́lọ́n tó gbé àwọn pàdé wòlíì àwọn. Wọ́n ní tàn tí ẹ̀ ń retí lọ́dọ̀ rẹ̀ ni pé àwọn táwọn jẹ gbèsè, ọ̀yà kólẹ̀ máa jáde lọ báyìí, ó pàdé àwọn tí wọ́n máa fowó ńláńlá wọ̀ káàkiri tí wọ́n ó sì máa bọ́ san gbèsè rẹ̀. Wọ́n ní wòlíì táwọn pàdé ọ̀sọ̀ bẹ́ẹ̀, wọ́n ló ní padà sórí sun ibi tá a ti bí ọ, lọ orírun rẹ, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Wọ́n náà kọ̀ tí ì kún, wọ́n náà tó padà lọ bẹ̀, àwọn tó ṣe bí ẹni pé àjòjì làwọn. Wọ́n lọ bá tó kúnlẹ̀ lẹ́yìn, ó tún ní ọkùnrin yìí, Olúwa ní ó padà lọ bí tá a ti bí ọ, wọ́n lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Tó o bá nígbàgbọ́ nínú wòlíì tí ìgbàgbọ́ rẹ ò tí ì tán, má jẹ́ ó tán. Ìgbàgbọ́ kékeré tó kù yẹn, gbìyànjú díjú bá Ọlọ́run sọ̀rọ̀. Bí bàbá ó ti máa gbàdúrà, ohun gbogbo tó jẹ́ ìṣòro rẹ, ègún má ṣe rere, ègún má láyọ̀, ègún má bẹ̀gbẹ́ pé, ègún má bọ́gbàtò, ègún ká máa ṣiṣẹ́ irin ká máa jẹ́jẹ́ bí ẹ̀lírí, ògún ká ṣòwò títí ká má bòde pàdé. Díjú, ìránṣẹ́ Ọlọ́run fẹ́ gbàdúrà fún ọ. Bàbá, àdúrà.
Ọlọ́run alágbára, dúpẹ́ nítorí pé ìwọ náà ni.
Kábíyèsí.
Ẹ̀yin ládẹ̀ ní lọ́run àti láyé.
Olúwa.
Agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run lónìí, mo fẹ́ kí ẹ jọ kí ẹ fi mú gbogbo ègún tán nínú ayé àwọn olùgbọ́ ètò yìí lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Gbogbo ọmọ tán fi ń jẹ níyà, ogun tán fi ń jọmọ yín níyà, Ogun tó fi ń jọkọ níyà, tó fi ń jẹ aya níyà lónìí, ogun ẹ̀ kó parẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo gbòǹgbò ogun ayé yín lórúkọ Jésù, ọ̀run sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọwọ́ ìtura, ọwọ́ ìdẹ̀ra, ọwọ́ agbára, ọwọ́ àánú, ọwọ́ ìgbéga, ọwọ́ àṣeyọrí, ọwọ́ ìbùkún, ọwọ́ ìrànlọ́wọ́ kó dìde kó bàlẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀nà ọ̀là fún yín.
Àmín.
Gbogbo ohun tó ń pa yín lẹ́kún yóò pa yín lẹ́rìn.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń fi ń ṣe ẹ̀yẹ yóò da ayẹyẹ fún rere.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kálẹ́lúyà ò tó tẹ̀lé, bàbá, ẹ bá ń sọ nọ́mbà yẹn bí ẹ̀kan sí ẹ̀ẹ̀mejì, WhatsApp nọ́mbà yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wò wá, ibi iṣẹ́ lẹ́lòmíì wà, kọ́lọ́n kó jẹ́ kí iṣẹ́ yẹn kó lérè. Ẹ bá ń sọ nọ́mbà yín, direct number téèyàn lè fi gbàdúrà tàbí WhatsApp number tí wọ́n fi lè bá yín sọ̀rọ̀ tí ẹ bá kúrò níbi iṣẹ́.
Nọ́mbà WhatsApp tẹ́lẹ̀ pè mí sí ni 07084742061, 07084742061.
Tó bá jẹ́ ẹ̀bí àdúrà ńkọ́? Bàbá, ẹ gbà mí, ọ̀rọ̀ yóò lójútùú mọ́.
Òun náà ni. Òun náà ni. Òun náà ni ká fi Bẹ́ẹ̀ ni, nọ́mbà yẹn.
Nọ́mbà ẹyọ kan náà ni. Ẹ mú lẹ́ẹ̀kan sí, bàbá.
07084742061.
Bàbá, nínú ayé àwọn tó ń wò wá yìí, ẹ sọ tẹ́lẹ̀ ìṣẹ́jú kan ká máa lọ.
Agbára tí máa ń tún ọ̀rọ̀ ayé ẹni ṣe.
Olúwa o.
Ọ̀run ní tí máa ń wá o, ọ̀yá kó bàlẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ayé yín, ọ̀run tún ṣe.
Àmín.
Ọ̀rọ̀ ọmọ yín, gbogbo tó difficult láyé yín lónìí, ìtura dé bá lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo àwọn tí a dè mọ́ pa láṣẹ, mi ò dálábàá, ọyẹ Olúwa tú í sílẹ̀.
Àmín Jésù.
Ìnira tán láyé yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje ni o. Hallelujah, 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 hallelujah.
Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.